Ọmọ Yorùbá nílé lóko, níbi tí ẹ bá ti láǹfààní àti wo fídíò yìí, ẹ rí àwòrán lọ́tùn ní òsì. Ẹ rí pé ní gbogbo ìgbà ni mo máa ń sọ pé ilẹ̀ Yorùbá, a kàn ní ilẹ̀ gbalasa, a rí nǹkan kan fi ṣe. Ẹ̀yin náà wo àwòrán yìí, èyí tí àwọn máa fi ṣe factory tí àwọn èèyàn ti máa ṣiṣẹ́. Container ni wọ́n ń gbé lọ yìí. Kò ságbèrò, kò sí ẹni tó ń dáwó mọ́tò. Ṣiṣẹ́ wo làwọn container yìí ń ṣe? Gbogbo agbègbè yìí pátápátá, ibẹ̀ ni factory oríṣiríṣi wà tí wọ́n ti ń produce gbogbo tí gbogbo àgbáyé máa lò. Àmọ́ àwọn ò produce nǹkan kan tí gbogbo àgbáyé fẹ́ lò. A ní ọpọlọ, a ní ìmọ̀, a ní gbogbo tí a lè fi sọ pé ilẹ̀ Yorùbá lè dá dúró. Ẹ̀yin tẹ́ bá wá sọ pé ṣé ilẹ̀ Yorùbá lè dá dúró, ẹ̀yin náà máa wòran sórí ibi tó ń wò lọ́ọ̀kan yẹn lọ́hùn. Ẹ bá mi zoom ẹ̀. Ibẹ̀ yẹn ni wọ́n ń gbé container yẹn lọ. Kò sí omi ládùúgbò yìí o. So n tó máa ṣe ni pé táwọn container yìí bá ti dọ̀hùn, wá offload ẹ̀, á wá lọ lórí railway. Ìwọ náà wá máa fi béèrè pé tó bá jẹ́ pé àwa náà ṣe kílẹ̀ Yorùbá kó dá dúró, gbogbo ohun tí ó máa wá sílẹ̀ Yorùbá lélẹ́yìí ó pọ̀ bẹ́ẹ̀ o. Àmọ́ èmi á máa sọ ní gbogbo ìgbà pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ sign òmìnira Yorùbá 2022.org kí a lè tètè lọ kúrò nínú Nàìjíríà, nítorí pé àwọn North wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá kó lálùbáríkà. This is Koiki Media, as we continue to tell the world that the Nigerians that we have been for 61 years is not working. And if you can see, this is exactly how we want a Yoruba nation to look like, where our people are working 24/7 and they can be respected all over the world. Thank you so much.